Adéṣọlá, kí tó dá mi dúró sínú mọ́tò látẹ̀kan?
Màámi, mo ní kí sáré gba nǹkan tí mo fẹ́ gbà ní kó má lọ pẹ́ jù. Torí tá a bá ní ká lọ síbi tá à ń lọ yẹn, tí wọ́n fi máa padà dé báyìí, ó lè ti close. Ṣẹ̀gbọ́n ọlá sẹ̀rẹ̀ sátọ̀dọ́ lè máa wá síbi iṣẹ́ èyí Friday ọjọ́ Jímọ̀.
Ó ti wá pẹ́ jù, kí ló ṣẹlẹ̀? Já máa lọ jàre.
Kí ló dé tó stress mi? Èló ni mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ tó? Táwọn lè kiri látà sọ́jà wèrè ni. Where is the money?
Wọ́n wà ní mọ́tò.
We have the money.
Olórí burúkú ni yìí ni. Ọlọ́run fẹ́ bá ayé gbogbo ìjọba sílẹ̀ ni. Ìyá bọ́lá rí ṣe ń bọ̀.
Guys, let's get the hell out of here. There's no time. Come on, move it, guys.